Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Mo ti rọ́mọ, mo ti rọ́mọ yapa, Hausa, Fúlàní, Igbo àti Tápà. Ọmọ mi, àwọn ọmọ mi London, àwọn ọmọ mi l'Amẹ́ríkà, àwọn sọ́ọ̀bù, àwọn tó máa ń tẹ̀. Sórí ìdíje máa lọ mọ́ṣẹ́ báyìí náà, ìgbà ọlọ́dẹ tó máa lọ mọ́ṣẹ́ báyìí náà. Ọ̀rọ̀ kọ̀, ọ̀rọ̀ kọ̀tà sí wọlé, ojú ọlọ́mọ ṣe wàhálà ọmọ tó máa sí wọlé. Wọ́n fọ́ para àwọn ní àwọn tó pè ní àwọn ìlójú. Èkó wálẹ̀, ó dúró sókè, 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 Èkó wálẹ̀ ooo, Èkó wálẹ̀ ooo.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.